Dáadáa lọ́lọ́run mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Na today.
Àní Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ó ṣọ̀jù.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọba tó dá mi sí, tó fún mi láyọ̀, ó tún gbé mi ga sórí àtẹ̀gùn ńlá. Kò jẹ́ kí n tọrọ jẹ, kò jẹ́ kí n taraka o.
Thank you, Jesus.
Kábíyèsí alágbára ni á. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Mo ní mélòó máa sọ, mélòó máa rí kà ó nínú gbogbo rẹ̀ tólúwa ṣe fún mi.
How many?
Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn, kábíyèsí ọba alágbára. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Yes, sir.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Aha. Na my father be that.
Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Àtúbàjáyé Yes,
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Ó yá àgbà ẹ̀fún lọ. Ayé ò tó.
Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Jíjẹ́ ní Ó. Mo kí yín, ẹ tún káàbọ̀ sórí ètò lónìí. Ojúmọ́ ire níbi tẹ́ ẹ wà o. Ọ̀sán iyì, ìrọ̀lẹ́ oríire, ṣálàáfíà lẹ́wà. Lónìí ọjọ́ Wednesday, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2020. Ẹ kú àbọ̀, ẹ kú ìjókòó lé ti kòrónà. Mo mọ̀ pé yóò dáa fún gbogbo wa. Èèbà.
Tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá?
Ọba tí ń jẹyán.
Kí ni máa fi san oore rẹ̀ ọmọ?
Bàbá mi gbẹ̀bẹ̀ tẹ́lẹ̀.
Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o?
Kábíyèsí yẹ́sẹ̀.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ?
Ọpẹ́ ló ń jẹ.
A ní kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Èjẹ bàyẹ̀ jẹ kọ́kọ́
Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o?
Àlọ́ o.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Àlọ́. Àlọ́ o. Àlọ́. Ẹ mo fẹ́ pàlọ́ kan lọ́sàn-án yìí. Mo fẹ́ pàlọ́ kan, èmi náà ní sísọ̀túnmọ́ rẹ̀. Ṣùgbọ́n kí n tó pàlọ́ yìí, ẹ jẹ́ kí àwọn èèyàn wa tó wà lójú òpó lọ́wọ́lọ́wọ́. Bàbá wa Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rí yín o, ẹ kú àbọ̀. Rúùtù Ọláìdé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ o. Happiness Adams, mo rẹ́yìn náà. Ee, wọ́n ní good afternoon sir, very good, ẹ ṣé. Olúníyì Fọlárìn, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ wo ètò tòní, yóò jẹ́ one of the shortest ètò tá à ń ṣe. Yóò jẹ́ pé eléyìí tó short, ẹ̀wà láìtàláì ń rò pa lò ju 20 minutes lórí ẹ̀ lọ. Ṣùgbọ́n bóyá máa short yìí o, yóò ní panú, yóò gbé wọn, yóò ṣe kìrìkìrì gbàgbó. Ẹyin mo ní àlọ́ o, àlọ́, ẹ̀dá ń bẹ̀ ń àlọ́ o, àlọ́. Ẹnìkan wà lọ́jọ́ òní náà bí o. Ẹnìkan wà lọ́jọ́ òní náà ṣọjọ́ bí ẹ̀. Ẹnìkan wà lọ́jọ́ òní ló pé 70 years o. Ẹyin ẹ̀ ń bá mọ́ kọ́ náwó o. Ẹ̀ ń bá mọ́ kọ́ náwó. Tẹ́ ẹ bá mọ́ ẹ̀ náwó tàbí kẹ́ ẹ pè wọlé báyìí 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 kẹ́ ẹ jẹ̀bùn. Òní náà bí ẹni yẹn, òní ló ń ṣọjọ́ bí ẹ̀, òní lẹni yẹn pé 70 years. Olúgbénga Olúwaládé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Orí ètò Ṣọ́wọ́nyá rèé. Mo ní kí n tó ka 30, kí n tó ka 30 tán, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ sọ fún mi ẹ tí wọ́n bí lónìí, tó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí, tó pé 70 years lónìí. Ẹyin 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 o, 17, 18, 19, ló bá di 20, 21, 22, 23, 24, 25, ó di 26 o, 27 ìpè wọlé o, 28 ìpè wọlé, 29 ìpè wọlé, 30 ìpè wọlé. Ah, ẹnìkan wọlé, ẹ gbà mí, bó o ló ti jẹ́? Ah, àwọn èèyàn yà nǹkan o, wọ́n wọlé kí n tó wọ 30. Èébà ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ee, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀? Níbo la sì ti ń sọ̀rọ̀?
Ìyáàfin Ọláìdé ni láti Baltimore níbí.
Ẹ̀yin ẹ ti ẹ̀jẹ̀ ń ka 30 tán tẹ́ ẹ wọlé, kí ló dé? Ah, ẹ burú gan o. Ẹ dákun, ṣe fẹ́ sọ fún wa ta ló ṣọjọ́ bí lónìí, ta ló pé 70?
Àlọ́ tẹ̀ ń pa ni a fẹ́ dá sí ni a ti ń pè tó ti wọ́n voice mail.
Ẹ Ọlọ́run ni òjò wọlé. Ẹ̀yin ó yá, ẹ dáhùn àlọ́ yìí kẹ́ ẹ jẹ̀bùn.
Grandma ni o.
Grandma wo ń bẹ̀?
Grandma grandma kí grandma sister mọ́mí sister Ṣeun.
Ah, ẹ ṣí ẹ ṣí rògbòdò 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 rògbòdò. Ẹ lọ máa gbọ́ ètò ẹ̀rẹ̀ tó ṣọjọ́ bí lónìí, ó dàbọ̀. Ah!
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan.
Tèmítọ́pẹ́ Olúkan ni mo rẹ́yìn náà tẹ́ wọlé o. Ẹ mo rí yín tẹ́ wọlé, yes. Mo ní ẹnìkan ṣọjọ́ bí lónìí, ẹnìkan pé 70 years lónìí.
Ẹnìkan ò ní lọ́jọ́ bí ẹ bọ́ sí tá a wá ń ṣe birthday ẹ̀ lónìí. Mo ní káwọn èèyàn ó dárúkọ ẹ̀. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ gbìyànjú. Wọ́n ta bíọ́bíọ́, wọ́n ta bíọ́bíọ́, ṣùgbọ́n wọn bá. Ó rèé, ọlọ́jọ́ bí òní rèé, ẹgbà lébò sẹ́ńdẹ̀rí kò rí bàbá bà.
Mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Máa jọba lọ Olúwa, Máa jọba lọ Olúwa, máa jọba lọ láyé mi, máa jọba lọ Olúwa, kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o.
Ó yá jọ̀ọ́. Almighty God.
Máa jọba lọ Olúwa, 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 kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi.
Ó fi tòde o.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ láyé mi. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Jesus.
Máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Hey. Ó yá, let's go there. Bíbẹ̀.
Ọlọ́run ṣe ìṣà o. Ọlọ́run ṣe ìṣà o. Ọlọ́run ṣe ìṣà o.
Bàbá ṣe bẹ́ẹ̀.
Bàbá mi ṣe ìṣà o. Ó ṣe ìṣà o. Ọba lọ́wọ́ kọ̀ọ̀kan
Authentic ni.
tí ọmọ rẹ̀ nínú ẹkùn ayé.
Tested and trusted.
Ọlọ́wọ́ kọ̀ọ̀kọ̀rọ̀ tó gbanigbani lójoojúmọ́. Bàbá ṣe ìṣà o. Bàbá ṣe ìṣà o.
Sọ́lé.
Adágbàjayé má jàyà lóró. Ó ṣe ìṣà o. Ọbẹ̀ Èdùmàrè tó jí aráyé láàánú.
Bàbá mi ló ké sí.
Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni o.
Bàbá mi ló jẹ́ bẹ́ẹ̀.
Atóbani, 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 atóbani. Kárí ayé ṣe kísà o. Ó ṣe kísà o. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba èkú ṣe kísà o. Àló ṣe kísà o. Alágbára ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba tó ní kí n máa bí tí mo fi ń mí. Ó fún mi lójú mo fi ń rí. Ó fún mi létí mo fi ń gbọ́ràn. Ó fún mi lẹ́nu mo tún fi ń kọrin.
Mo tún fi ń jẹun pẹ̀lú ẹ̀.
Olórí ayé ṣe kísà o. Bàbá mi ṣe kísà o. Olórí ayé ṣe kísà o. Ọba ògo ṣe kísà o. Alágbára gíga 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 gíga.
Àtọ́bàjáyé mọ̀jáyà lóko.
Òbírí èkú àtúpọ̀jọ́ kúdà. Ọba òkè tó bẹ kúwò tó Èsì olórúkọ ńlá. Ó ṣe kísà. Ó ṣe kí nínú ayé ṣe kísà. Nínú ayé ṣe kísà. Lójú ọ̀tá ṣe kísà. Ó dábìrà. Ó dábìrà. Ó dábìrà.
Èdùmàrè ń dábìrà, Èdùmàrè ń ṣe kísà. Ẹ̀yin, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lẹ́ẹ̀kan sí o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀ ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀, mo ní àlọ́ o, àlọ́ àlọ́ mi lé gbùrùgbùrùgbùrù, ó lé gbòrògbòrò, ó dé gbàmù, ó lé gbìjì, ó lé gbàgà. Mo ní káwọn èèyàn ó dáhùn ìbéèrè àlọ́ nǹkan jẹ̀bùn. Ọlọ́dẹ ọ̀rọ̀ pọ̀ gbìyànjú ọ̀tà bíọ́bíọ́, ṣùgbọ́n ọ̀nà gbábẹ́ lọ. Ẹ̀yin ẹ̀yẹ tó ṣọjọ́ bí lónìí, àwọn náà ní mọ́mì wa, Grandma Màmá Títílayọ̀ Ọmọtọ́ṣọ́, ìyàwó bàbá wa Samson Ọmọtọ́ṣọ́. Mọ́mì wa, ẹ wò ó, ẹ máa dàgbà, ẹ máa gbó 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 nílẹ̀ alàyè. Ayé yín ò ní bàjẹ́, ẹ ní dìbàjẹ́, ẹ máa pẹ́ fún wa. Mọ̀mọ́ olóríire nu o. Tó o bá wà ń Baltimore tó o tí ì gbọ́n pa Mọ̀mọ́ Títílayọ̀ Ọmọtọ́ṣọ́, ò tí ì sí ní anywhere. You are no nowhere nìyẹn, ò sí ní anywhere nìyẹn. Mọ́mì wa náà ṣọjọ́ bí lónìí o. Mo láwọn èèyàn wa wọlé. Tèmítọ́pẹ́ Olúkan ni mo kí yín, èèbà. Olúfúnkẹ́ Yótàndé, mo rí yín. Comfort Akúnbíadé, mo kí yín. Titus Tèmítọ́pẹ́, mo rẹ́yìn náà. Bàbá wa aaa Àrẹ̀mọ Alfred Abiodun, mo rí yín o. Olúníyìn Fọlárìn, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní àmọ́ kí mọ́mí wa Màmá Títílayọ̀ Ọmọtọ́ṣọ́ pé wọ́n kú 70 years. Ẹ̀rí mọ́mí dàbí ọmọ 35 years. Ébà, Olúwa yẹ kí ni Olúwa ń dábìrà, Olúwa ń dábìrà. Àwòtẹ́ ẹgbọ́n náà o, Bàbá ló ta yín ló gbé jáde o. Bàbá ló ta Digital Studio níbẹ̀ láti dá síta. Ẹ̀rí pé mò ń yára sọ̀rọ̀ torí pé mo láàrin lò ju 20 minutes lónìí. Tí bá pé torí ètò mọ́mì àdúgbò sórí ètò lónìí torí pé iṣẹ́ pọ̀ ńlẹ̀ tá à ń ṣe ẹ̀yìn, iṣẹ́ pọ̀ ńlẹ̀ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n nítorí tí mọ́mì òun láyé jù sóde, Mọ́mì Títílayọ̀ Ọmọtọ́ṣọ́, God bless you. Ìgbà ọdún ọdún kan ni láti Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ láti ń kí yín o. Èmi gangan bàbá ló ń ta, mò ń kí yín. Ẹ ẹ ẹ ẹ ẹ wo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ń lé, ẹ lè pè wọlé lórí nọ́mbà tẹ́ ń wò yìí kẹ́ ẹ bá mi kí mọ́mì wa, mọ̀mọ́ olóríire. Wọ́n ṣọjọ́ bí lónìí. Òní gangan gangan lọ́jọ́ bí mọ́mì. Mọ́mì pé 70 years, mọ̀mọ́ tí ò ní dìbàjẹ́. Ee, àwọn ní Titus Tèmítọ́pẹ́ Oyèbánjí, wọ́n ní happy birthday to Granny Títílayọ̀ Ọmọ́tọ́ṣọ́, wish you many happy returns of the day. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday ma, ìgbà ọdún ọdún kan ní o, in Jesus name. Ẹ wò ó, àyè wà fún yín. Ẹ tó wáyé pé Amẹ́ríkà lẹ́wà, ẹ pè nọ́mbà yìí, 443-410-2427. Tó wáyé pé outside Amẹ́ríkà lẹ́wà, ẹ̀yin ẹ fi wá síwájú ẹ̀ kẹ́ ẹ pè wọlé. Ẹ bá wa kí mọ́mì kú happy birthday kó tó di pé a kúrò lórí ètò. Ọlọ́run dábìrà oní birthday yín rèé o, mọ́mì. Ẹ gbà ẹ lò ó. Wú bàlà bàbà. Ó ṣáà ní yàmí spíkà. Olúníyì Fọlárìn, wọ́n ní atọ́kùn ẹ̀kú ètò, ẹ ṣeun. Èèbà. Ohun tá a ní ilé iṣẹ́ wa la fún mọ́mì yìí o, ọjọ́ bí rèé pàṣẹlẹ̀ à. Àwọn èèyàn pè wọlé wá bá kí mọ́mì. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Èèbà, ẹ káàsán o.
Ẹ lọ, ẹ káàsán sá o.
Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀ o?
Ọláìdé ọ̀rọ̀ kan náà ní lẹ́lẹ́kejì bẹ́ẹ̀ tí ẹ jẹ́ ká jẹ́.
Ẹ lẹ wọlé lẹ́ẹ̀kan tẹ́ ẹ get ẹ̀.
Àti wá get ẹ̀ padà.
Ẹ ti wá get ẹ̀ báyìí, ọ̀dà bẹ́ẹ̀.
Mo fi àsìkò yìí kí màmá wa, màmá olóríire, màmá onínúure.
Mọ́mì wa nìyẹn.
Màmí wa, màmá.
Màmá Títílayọ̀, Títílayọ̀ Ọmọtọ́ṣọ́.
Ọmọtọ́ṣọ́.
Èébà.
Mo kí wọn pé ìgbà ọdún ọjọ́ kan o.
Amen.
Lórúkọ Jésù, wọn á pẹ́ láyé, wọn dẹ̀ ní dààmú.
Amen.
Wọn ní fàìsàn ló gbà o.
Amen.
Kí dádì wa náà kú oríire.
Bàbá wa Samson Ọmọtọ́ṣọ́.
Ọmọtọ́ṣọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ní orúkọ èmi àti prógámù àyọkà, torí wọn lè má wọlé, àti prógámù àjọrò. Mo fẹ́ kí ẹ bá mi fi orin ọlọ́jọ́ ìbí kan.
Kẹ́ fi bá mi kí wọn. Ẹ ṣé.
All right, skẹ́ skẹ́ skẹ́, ẹ ṣeun.
A danceable music.
Eléyìí ńkọ́? Àwọn náà la jù fún ẹyin. Mo ní ká ẹ bá wa kí mọ́mì wa, mọ́mì wa Títílayọ̀ Ọmọ́tọ̀ṣọ́, ọlọ́jọ́ bí òní. Màmá pé 70 lónìí. Òní náà gangan gangan lọ́wọ́ màmá pé 70. Tí ì bá ṣe coronavirus, that bad boy, tí ì bá mú coronavirus, Mr. Adé, ẹ mọ̀ pé ẹ lédè Italian wọ́n ní corona, Adé ló ń jẹ́ bẹ́ẹ̀, crown. Ẹ Mr. Adé, tí ọwọ́ mi bá bà ẹ́, ìwọ tó o ní kí àwọn èèyàn ó jókòó létọ̀, jẹ́ kí n lọ jẹun 70th birthday lọ́dọ̀ mọ́mì. Ah, bálàkàyàrà, wọ́n lù ọ́ ṣe léṣe ni, wọ́n nà ọ́ ṣe léṣe ni. Ẹ̀yin ẹ wò ó, tí corona bá lọ, a sì ń lọ fà á lé mọ́mì, a máa lọ fà á, a máa gba hall ní yẹ́sẹ̀, torí pé mọ̀mọ́ gidi ni mọ̀mọ́ wa. Ó dọjọ́ bí yín ẹ rèé, ẹ gbà. It's your birthday, mọ́mì. It's your birthday, it's your birthday, it's your birthday sẹ́ẹ̀.
Go, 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 shorty. It's your birthday. We gon' party like it's your birthday.
Yes, sir.
We gon' sip Bacardi like it's your birthday.
Sir.
And you know we don't give a fuck, it's not your birthday. You can find me in the club, bottle full of bub. Look, mommy, I got the X. If you're into taking drugs, I'm into having sex. I ain't into making love. So come give me a hug if you're into getting rough. You can find me in the club, bottle full of bub. Look, mommy, I got the X. If you're into taking drugs, I'm into having sex.
Torí mọ́mì wa náà la ṣe ń ju gbogbo ẹ̀, it's your birthday. Torí ìyá wa Títílayọ̀ Ọmọ́tọ̀ṣọ́, ìyá ń ṣọjọ́ bí lónìí, ìyá pé 70. Corona ni ò já lọ yẹ party. Ẹ má worry, àyè pọ̀, gbogbo wa la máa lọ síbẹ̀ lẹ́sàdà upa.
Watch how I move, you mistake me for a player pimp. Been hit with a few shells, but I don't walk with a limp. In the hood, in the lady saying
Ẹnìkan tún pè wá wọlé o. Ẹ jẹ́ àwọn ẹni tó pè wá wọlé. Èèbà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pẹ̀lẹ́ o.
Ṣọwọ́ ń yálè tó eléyìí o. Ẹ dákun, ta ló sọ̀rọ̀?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Níbo lẹ́dẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ o?
Hello.
Hello, ṣé ń gbọ́ wa?
À ń gbọ́ yín dáadáa, olóòtú.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Níbo lẹ́dẹ̀ tí ń pè?
Ọ̀gbẹ́ni Dinobu ló ń sọ̀rọ̀ o.
Ah, ará òkè ọ̀hún, ará àtijọ́.
A fẹ́ kí màmá wa ní màmá rere.
Dinobu, Dinobu, ará àtijọ́. Ah, Ẹ pẹ̀lẹ́, Mr.
Ẹ ṣeun o.
Adékòródà, ẹ̀yin nìyẹn. Ẹ kú àbọ̀.
Yóò tọ́ yín o.
Ẹ bá kí mọ́mí wa táǹṣọjọ́ bí lónìí, ìyá Títílayọ̀ Ọmọ́tọ̀ṣọ́, èèbà.
Mọ́mí wa, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, màmá rere ní láti gbà tẹ́mi ti mọ̀ yín o.
Àmín, àmín, àṣẹ. Yẹ́sìkẹ́, àmín.
Ẹ bá mi kí àwọn pásítọ̀ náà o.
Yẹ́sìkẹ́.
Ẹ̀mí yín á ṣe púpọ̀ o, ẹ pẹ́ fún wa o.
Àmín, àmín.
Olóòtú, ẹ kú ètò.
Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta o, a rí yín lórí ètò.
Àwa Àwa nìyẹn o.
Inú wa dùn. Níbo lẹ wá sápamọ́ sí? Bó o ní bó o lòde?
Ah, ọmọ Ọlọ́run làwa, ibi gbogbo nílẹ̀ wọ.
Bó o ní ṣó?
Ògo ni fọ́lọ́run.
Olúwa ṣeun, adúpẹ́ lọ́wọ́, thank God, ẹ ṣeun.
Ẹ ṣé, àdúpẹ́.
God bless you, sir. Ébà.
Yeah.
Bàbá wa Dinobu, Dinobu, àwọn náà wọlé yẹn o. Wọ́n ní ká bá wọn kí mọ́mì náà. Àwọn èèyàn tún wọlé sórí ètò. Ee, Titus Tèmítọ́pẹ́ Oyèbánjí, wọ́n ní hope you guys are staying safe. Bẹ́ẹ̀ ni Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní yes o, how's your side over there? Greetings to Ìfẹ́ and everyone there. How's UK o? Àbí wọ́n Titus Tèmítọ́pẹ́ Oyèbánjí, wọ́n ní your daughter is Ìfẹ́ is doing great, thanks sister. Ẹ ṣeun, ẹ ṣeun. Dinobu, Dinobu, àríyìn. Prince Ahmed, àríyìn o. Èé sábà. Àní mọ́mí wa ló ń ṣọjọ́ bí lónìí. Ẹ bá wa pè wọlé kẹ́ ẹ bá wa kí mọ́mí wa, mọ́mí wa Ọmọ́tọ̀ṣọ́, àwọn náà ṣọjọ́ bí lónìí. Èébà.
I wish you happy birthday. Ooh, yeah. Very, very many happy returns.
Happily, what do we do? We have to survive. Ooh, yeah. I wish you a happy birthday. Ooh, yeah. Very, very many happy returns. Ooh, yeah. I wish you a happy birthday. Ooh, yeah. Very, very many happy returns. You look so good, you look so bright, everyone is talking about you. Birthdays come once in a year, and I know you want to celebrate. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. Ooh, yeah.
Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, mummy wa náà là ń celebrate birthday wọn o. Lónìí bò ní pẹ́pẹ́ yọ ọ̀pọ̀ mọ́, bóyá jẹ́ pé yóò kéré òun, bóyá jẹ́ pé yóò kéré òun, ata ó tó ọbẹ̀ ó dùn. Today na your day, mummy, do ṣàkàrà ébà.
Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Throw your hands in the air, wave them like you don't care. Raise up your voice and make some noise. Let the party begin and the love within start to flow. Let it go. Oh, happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Is your mommy here? Oh yeah. Is your daddy here? Oh yeah. Are your friends here? Oh yeah. Oh yeah. Is Kola here? Oh yeah. Is Uche here? Oh yeah. Is Amadu here? Oh yeah. Oh yeah. Every once in a year, there is a special day to celebrate and jubilate. All your family and friends, everyone must attend to wish you well, to hear and tell. Oh, happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns.
Ohun tá a lè sọ náà nìyẹn láti iléeṣẹ́ wa ń hàn yín. Látọ̀dọ̀ wa ń bí òun náà ni pé ká wish mummy wa happy birthday. Yes kẹ́. Today na your day, mummy, do ṣàkàrà, do ṣàkàrà, do ṣàkàrà. Today na your day, do ṣàkàrà. Kó tó di pé asápò lórí ètò, ẹ̀jẹ̀ sáré ṣe ìkéde níwọ̀ ẹyọ kan àti méjì. Ẹ̀yin ẹ mọ̀ pé ibi tá a ti ń rówó wọlé náà nù ábà.
Efe dey there, Kofi dey here, Ajua dey there, Adesuwa dey here, Osas dey there, Ene dey here. Yo, yo, today na your day, do shakara. If dem try, dem go for yakata. Today na your day, do shakara. Go, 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 go. Today na your day, do shakara.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápàrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o.
Ṣọwọ́nyá ti dòde o, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọwọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé.
Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú wa ládé o. Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o.
Adéyanjú wa ládé o. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV.
Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Ayé ló ń gbọ́.
Máa fi san oore rẹ̀ ọ́. Kí ni máa fi san oore rẹ̀?
Ẹ tún káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé, mo kí gbogbo yín. Ẹ bàbá wa Olúwaṣẹ́gun Olúwaṣẹ́gbọ́n, mo kí yín o. Tèmítọ́pẹ́ Olúkanni, ẹ kú àbọ̀. Rúùtọ́ládé Adéjùmọ̀, mo kí yín. Titus Tèmítọ́pẹ́ Oyèbánjí, ẹ kú àbọ̀. Muyideen Àyànkúnlé, how are you doing? Bàbá wa Ẹbíọ́dún Àrẹ̀mọ Alfred, mo kẹ́yìn náà. Prince Ahmed, mo kí yín. Olúníyì Fọlárìn, ẹ kú àbọ̀. Dídóbù Dídóbù, mo kí yín. Mo ní lónìí aṣọjọ́ bí mummy wa tí wọ́n pé 70 years, 70 years, ọdún 70 ọdún, 70 ọdún lónìí dẹ̀ lọ́jọ́ bí wọn. Mummy wa Mrs. Ọmọtọ́ṣọ́ náà ni wọ́n ṣọjọ́ bí wọn lónìí. Mo ní ànípẹ́ lórí ètò, wọ́n fi ìṣẹ́jú 2 lẹ̀, ìṣẹ́jú 2 láti gba ìpè táwọn èèyàn bá pè wá kí wọ́n béèrè ẹ̀ ká mú nọ́mbà, ká béèrè béèrè lọ́wọ́ wọn kí wọ́n jẹ̀bùn. Àárín ìṣẹ́jú 2 ni o, àárín ìṣẹ́jú 2. Call tó bá wọlé, call àkọ́kọ́ tó bá wọlé, a máa béèrè béèrè lọ́wọ́ yín, ẹ dẹ̀ máa jẹ ẹ̀bùn. Yẹ́sẹ̀, call àkọ́kọ́ tó bá wọlé, a máa béèrè béèrè lọ́wọ́ yín, ẹ máa jẹ ẹ̀bùn. Let's go there.
For you are kind. For you are wonderful. My Lord, you are excellent. God, you are so good. You are so good. God, you are kind.
Ó ti lọ káìjù bàbá.
God, you are wonderful. My Lord, you are excellent.
Hallelujah.
Excellent is thy name. Excellent is thy power. Lord, you are wonderful. My Lord, you are excellent. I say, God, you are so good.
Ó ti lọ pọ̀ jù bàbá.
God, you are.
Aláàní lò jogún ìṣẹ́jú lọ lórí ètò. Believe you, believe me. A ti lo 38 minutes lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹyin torí ètò míì tó fẹ́ wọlé àti àwọn iṣẹ́ tá a fẹ́ yẹ sí ẹ̀rọ wa. Ẹ jẹ́ mọ́ round ẹ̀ up. Ẹ ká tó wá sọ pé mummy o, mummy wa, mummy wa Títí Láyọ̀ Ọmọtọ́ṣọ́. Ẹ ní bá wọn dàgbà ya o, ẹ ní bá wọn kúkú àwọ́kú. Àrùn COVID-19 ò ní dọ́dọ̀ yín o. Ẹ máa rí àtọmọ àtọmọ ọmọ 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 yín. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ máa ṣe sí láyé. Ẹ láti Dayọ̀ Agboola Rédíò TV, láti Baba Ló ń Tà Digital Studio, ẹ láti family Agboola náà ní ẹ ti kì í àkìyí. Ẹ ṣe gan ni. Happy birthday. Ẹ̀yin èèyàn wa dáhùn wò wá o. Ẹ̀wọ̀ ẹ̀ tún jọ ìwà tó bá ti lọ́la láago 5, aago 5 jájẹ́, láago 1, yes, lórí ètò Ṣọ́wọ́nyá ká tún wọlé. Ẹ ọ̀làhùn náà ọmọ àlàtọ̀bọ̀bì yọ kọjá. Be careful, it's going to be wow. Bẹ́ẹ̀ ni wọ́n yẹn wá ní wow, ó máa wow, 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 yes. Ẹ jẹ́ pàdé lọ́la. Jẹ́ sí nígbà náà o. Ojú tẹ́ fi wò mí yẹn ò mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwọn alámọ̀ wá yìí lámọ̀ bá ee. Ẹ stay safe o. Tọ́ bá ní ẹ jókòó lé, ẹ jókòó lé. Tọ́ bá ní ẹ fìdí mọ́lé, ẹ fìdí mọ́lé. Ẹ tọ́ bá tẹ̀ ní ẹ bọ́ta, ẹ jọ ẹ relax díẹ̀. Ẹ lo nose mask yín, ẹ lo mouth mask yín, ẹ lo face mask yín, ẹ lo glove, ẹ lo hand sanitizer. Ọlọ́run mọ̀ ṣọ́ wa, Ọlọ́run fi àbò rẹ̀ fún wa. Jẹ́ títẹ̀ láta máa pàdé. Ó dà bọ̀ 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 bọ̀.
Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Ó ti mú mi gbàgbé. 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 Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́.
Kábíyèsí.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́.
Wíbẹ̀.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan.
Èmi ò rúbọ fẹ́ṣù.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tó ń jẹ́ mi lójoojúmọ́.
Ọba tí mo pè tó jẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o.